Náà tó fi ń dà yín láàmú nìyẹn. Ó wá yẹ kí ẹ sọ fún wọn, kábíyèsí, pé ìmọ̀ọ́mù ò lè gbé Ṣọ̀ún lọ ilé ẹjọ́. Báwo ni ìmọ̀ọ́mù ó ṣe á gbé Ṣọ̀ún lọ ilé ẹjọ́? Ó yẹ kí ẹ sọ fún wọn pé tó àlàáfíà láwá débẹ̀, torí ipá àfẹ́kógún ṣẹlẹ̀ ń lù ú láfihàn bẹ́ẹ̀. Kábíyèsí, bẹ́ẹ̀ náà mọ̀ wípé irú ẹ̀sùn tí wọ́n fi ń kàn mí, àwọn kan náà fi kàn nínú fámìlì yìí nígbà tí wàhálà dẹ̀ fẹ́ dé. Wọn ò wá káàfin kan tilẹ̀kùn àti wọn ò lé bọ̀tá láàfin. Wọn sọ pé kẹ́ ẹ máa lọ. Wọ́n wà civilized, wọ́n lajú. Kí ni wọ́n ṣe? Wọ́n lọ kóòtù. Kábíyèsí, wọ́n lọ kóòtù. Òun ni òjò di wàhálà. Nígbà táwọn fámìlì yìí lọ kóòtù, ààrẹ nìkan kan l'Ógbómọ̀ṣọ́ yìí tó wá dúró lẹ́yìn fámìlì yìí tó sọ pé ẹ̀gbọ́n wọn, àwọn fámìlì ní ọ̀gbọ́dọ̀ gbà. Wọ́n ṣe bẹ́ẹ̀. Tá a bá ṣe bẹ́ẹ̀ ni wàhálà ò fi ṣẹlẹ̀ ńlùú. Àfi ẹ̀yìn ẹ̀yìn àtàwọn fámìlì yìí lẹ̀. Kábíyèsí, wọ́n wá sọ pé àìsí kóòtù dé ká sọ̀rọ̀. Àá, ṣé tẹ́ ẹ bá darí kóòtù àtàwọn fámìlì yìí, ṣé ẹ máa bá àwọn fámìlì yìí jà ní? Kábíyèsí, ẹ lè máa bá àwọn fámìlì yìí jà lọ láéláé. Kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Bẹ́ẹ̀ bá lọ kóòtù, bẹ́ẹ̀ dé, ẹ padà parí ọmọ bàbá kan náà ní ẹ̀nà ṣe yọ̀tọ̀ mi kú lé. Òwe tí ọ̀dà ni àìsí kóòtù bí a sọ̀rọ̀. Ẹ̀yìn sì lajú, kábíyèsí, torí ẹ mọ̀ pé wọ́n máa ń fi kóòtù yanjú nǹkan l'Amẹ́ríkà bẹ́ẹ̀ ti wá nígbà tí àfẹ́ gbà fúnra wa mọ́. Kábíyèsí, Ọlọ́run ní ẹ̀ ṣe ọ̀nà àlàáfíà láwá níbẹ̀. Kábíyèsí, bá àbá gbàgbé, ẹ rí pé kóòtù kan nullify process tó sọ yìí ní kábíyèsí. Ẹ̀yin náà jókòó ńgbà tó ṣe bẹ́ẹ̀, ẹ lọ gba sí ọ̀dọ́ ṣẹkúsàn ẹ̀rẹ̀ kọrí sáfù. Àá, kí ló dé tẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀? Àlàáfíà lẹ́wọ̀ ẹ̀fẹ́ kógun ṣẹlẹ̀ ń lù mí. Kí ló dé tẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀? Ẹ̀ lẹ́ kí lè yí bàjẹ́. Kí ló dé tẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀? Ẹ̀ ń protect ọ́fíìsì yìí. Kábíyèsí, tẹ́rí bí tẹ́mi náà dúró sí ọ́fíìsì mi, lílọ kóòtù mo lọ kóòtù, mo lọ protect ọ́fíìsì mi. Èyí àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, lílọ kóòtù tí mo lọ kọ́, mo fi protect Islam Ògbómọ̀ṣọ́ ni, torí pé tẹ́ ẹ bá fi sọ pé kí lè mọ́mọ́ máa lọ, Islam Ògbómọ̀ṣọ́ á dà. Ìmáàmù pẹ́sọ̀ ń lọ ní ẹjọ́.
Ta ló ti gbọ́ pé mo preach láti one year tí mo fi débi? Kò sí. Mo ń lọ church tèmi, ọkàn mi ní àti ọkàn mi àti Ọlọ́run mi ni. Kí ló kàn mí? 31 years mo fi ṣàlùfáà lọ́lọ́run tó sọ pé kí n wá jọba. Tọ́lọ́run bá fẹ́ kí n continue lọ́nà àlùfáà, ṣáà á ní kí n wá jọba ni? Kò ní sọ bẹ́ẹ̀. Ọlọ́run ló sọ fún mi wípé ìdí tá a fi bí mi rèé, òun ló jẹ́ ń wà. Ìjọba Amẹ́ríkà ni mo wà. I've been abroad for 30 years mo fi gbé ìlú òyìnbó náà. So kí ni eléyìí tó ń sọ? Èmi ò ja ìjà ẹ̀sìn o. Màmá tó dẹ̀ bí bàbá mi, mo ti sọ títí, Muslim ni ní ilé kápẹ́, walking distance ní síbi. Màmá tó bí bàbá mi, bàbá mi mo fi jọba, Muslim ni. Tó sì sí nǹkan kan. Ilé Láòyè tí mo ti wá, tẹ bá kó èèyàn 10 sílẹ̀, mẹ́sàn-án ní wọn Muslim ni wọn. Kí ló wá kàn mí? Ṣé máa bá family mi jà ní? So gbogbo ilé ìtẹ̀ ń gbọ́, kò sí irọ́ ní gbogbo ọ̀rọ̀ social media yẹn o. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ọba ni mo wá jẹ lórí Christian, Muslim àti oníṣẹ̀ṣe. Mo jẹ́ ń sọ ìtẹ́ tá jókòó léyìí kò ń ṣe ìtẹ́ Muslim, ìtẹ́ àwọn oníṣẹ̀ṣe ni. Ẹni tó àwọn tó tẹ̀lé yìí, oníṣẹ̀ṣe ni wọ́n. Àwọn ò dẹ̀ bá wa jà, wọn ò bá wa jà, wọn ò bú wa, wọn ò ṣe nǹkan kan. Tó bá ń ṣe kí ni wọn máa ń jókòó síbẹ̀. Tó bá ń ṣe ọdún wọn, Ṣàngó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, máa jókòó. Kí ni máa ṣe? Àwọn sọ wípé èmi làwọn ròyìn pé ìgbà tí mo jọba wípé mi ò ní jẹ́ káwọn ṣe ìṣẹ̀ṣe. Àwọn ni wọ́n sọ fún mi wípé àwọn ò mọ̀ pé máa jókòó pẹ̀lú àwọn. Wọ́n ń ṣòro. Kí ló kàn mí? Ṣe bẹ́ẹ̀ ṣe nǹkan tó wù mí? I won't convert to traditionalist, I won't convert to Muslim. I'm a Christian. So kí ló kàn mí? Ẹni everybody ṣe tiẹ̀. Nǹkan tí mo fi ṣe sùúrù òun ni pé wọ́n fẹ́ gbé lọ sí ìjà ẹ̀sìn. Àní ìjà ẹ̀sìn, ìbẹ̀rẹ̀ ẹ̀ la máa ń mú, àmọ́ ló ṣe máa parí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ìmáàmù yìí sọ, ó dùn mí bí egungun ọmọ kọ̀dákẹ́ náà. Bá ní kò dùn mí, Àti February ló ti ń sọ o, November la mú yìí o. 3 weeks ago ló sì sọ pé èmi ọmọ ọmọ aláìjọba ni o. At my age, at the level where I am in my life, sábà ìgbà tí wọ́n bí ni mo jáde University of Ife. 1982 ni mo jáde University of Ife. 1986, 87 ni mo kúrò ní, mo ṣe masters ní UI. Ó wá ń pè mí pé èmi ọmọ aláìjọba tó já kó sáyà. Tó bá ní kò dùn mí, irọ́ ni mo pa. Bọ́ kí ni mo fẹ́ ṣe? Kò sí ìgbà tá a fẹ́ kí ìlú wa dàrú. Nǹkan tó fẹ́ nìyẹn, èmi ò dẹ̀ ní fún wọn ṣe. I'm not going to allow it. Wọ́n gbé placard wípé pastor fẹ́ yọ imam. Wọ́n ní kí ni ọ̀rọ̀ kí mo fẹ́ fi bishop síbẹ̀ ní àwọn òpònú tí wọ́n lọ́gbọ́n lórí. Ṣé Gabriel mo fẹ́ fi síbẹ̀ ní àbí kí? Ìjọ tọkùnrin yẹn wá, mo ní tó bá sold out, nobody will remove you. That's the last time tí mi àti ẹ̀jọ̀ jókòó tàjọ sọ. Isaac yẹn wà pẹ̀lú Isaac yẹn ni mo pè padà. Ìmáàmù jáde, mo ní Isaac padà wá. Mo ní ẹ lọ help ìmáàmù, ẹ lọ help ẹ. Mo ní kò understand nǹkan tó ń ṣẹlẹ̀. Mo sọ fún Isaac, mo ní kò understand nǹkan tó ń ṣẹlẹ̀. Ó sọ yìí pé àwọn family ó pé tóun bá pé tóun bá fún un 20 million, gbogbo wàhálà yẹn á tán. Mo ní kò ní understand. Ọ̀rọ̀ owó kọ́ nílé yìí. Go and prove yourself. That's what you know. Mo ní go and prove yourself. The next thing tí mo find out ní kó gbé mi lọ court. So first one ní láti prove pé ọmọdé Ayílára ló wà, táwọn yẹn dẹ́gbà pé ọmọdé àwọn. Second, ó sọ wípé ọba kọ́ ló ń fi ìmáàmù jẹ, so aláti dúró kí ilé ẹjọ́.
Ìjọba ìlú láwà nínú ààfin ní kábíyèsí tó wà nínú
Orúkọ wọn. And the third thing wípé ẹni number three yẹn kò ní nìkan lọ́dà ọba ló ní mọ́ṣáláṣí tó kí kò sí ìgbà kan torí mi ò lọ mọ́ṣáláṣí lọ kírun. But tí n bá ṣe, tí n bá jà fún wọn á nítorí mo jẹ́ Kristẹni. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọmọ òkú ọ̀run ṣòro mú lọ oko àárọ̀. Tó bá fi síwájú, wọ́n á ní o fẹ́ kó máa bẹ́ẹ̀ gbọ́rin. Tó bá fi sẹ́yìn, wọ́n á ní o fẹ́ kí ìkòkò pa ni. So kò sí nǹkan téèyàn lè ṣe. So tí má ní mi ò yà sí ipò ọba kọ́ ló ń fi ìmáàmù jẹ, ṣé mò ń fi bíṣọ̀bù jẹ ni? Kò sí ìtumọ̀ fi jẹ kí àwọn kọ́ máa ẹni nǹkan tó bá wù wọ́n kọ́ máa ṣe. Tó bá ní ọba kọ́ lọ ní mọ́ṣáláṣí, kí ló kàn mí? Kò sí nǹkan tó kàn mí. But tí n bá ṣe irú ẹ̀, àwọn family mi wá sọ pé ìgbà tó dórí tèmi, nítorí mo jẹ́ Kristẹni ni mo ṣe fún wọn ní mọ́ṣáláṣí tí mi ò kọ́ bí ara sí. So ọ̀rọ̀ mẹ́ta yẹn, kò sí bàtà fẹ́ ṣe nípa ṣé rí tèbú yẹn, ṣé ìbú so ni? Ṣé èèyàn á sọ fún mi pé mi ò ọmọ aláìjọbẹ̀ ni mi ní at this time kí wọ́n á affect mi? Kò lè affect mi. Ọ̀nà tí mo ní ó jù yẹn lọ. At all. Nobody in this world again can define the honour God has given to me. Kò sí, àbí kò sí nǹkan tí wọ́n lè jẹ lÓgbómọ̀ṣọ́ tó ju Ṣọ̀ún lọ. Mo lè ti jẹ́. Èèyàn kan wá sọ fún mi pé, èèyàn kan wá sọ fún mi pé ọmọ aláìjọbẹ̀ yìí, kò sí, kò yóò lè define me. Kò sí, kò lè define me. Mo ti lọ́lá kí n tó débi. Ipò yìí kọ́ ló fún mi lọ́lá. Ọ̀rọ̀ náà, mo ti lọ́lá kí n tó débi, mo ti lówó kí n tó débi. Omi ti wà lákùrọ̀ kójò tó rọ̀. So ọ̀rọ̀ mẹ́ta yẹn, tẹ bá wá solution, Aláṣẹ wa solution sí eléyìí tó ṣe pàtàkì jù, òun ní ilé Ayílára, òun ló ṣe pàtàkì jù. Èmi ò fẹ́ sọ findings tèmi fún yín nítorí mo fẹ́ kẹ́ lọ wo, kẹ́ lọ find out fúnra yín. I understand. The other thing, our in court, wọ́n ti sọ pé December 12 ni wọ́n máa lọ́ máa hear ẹjọ́ yìí, and nǹkan tó sọ ní pé Ṣọ̀ún kọ́ ló fòun jẹ. Tí adájọ́ bá sọ pé Ṣọ̀ún kọ́ ló fi jẹ sẹ́mu, kò sí wàhálà pẹ̀lú kò sí. Ẹ̀yin lẹ́yìn ìmáàmù mi kọ́ mo ní ìlú mi ò lọ, mi ò ní wà lẹ́yìn ẹ̀kọ́ máa kírun lórí àlàyé tó lè kírun, mi ò lè gbà kó lè ìmáàmù wà níbí o tàyè. Òun lè kírun o, òun lè kírun o, kí n wà lẹ́yìn ẹ̀ o, òun lè wà lẹ́yìn tẹ́lẹ̀ àti ìyẹn ò ní mi ò ní wà lẹ́yìn ẹ̀ òní kò sí tó máa kí omi tó máa yọ lẹ́nu. Àwọn those points, àwọn nǹkan tẹ́lẹ̀ kọ́ fẹ́ kí a note nìyẹn wípé those three points are what I think you should find resolutions. I understand? Family Ayilara, Ṣọ̀ún kọ́ ló ń fi ìmáàmù jẹ, Ṣọ̀ún kọ́ ló ní mosque. Ṣé ní number two and three tí n bá sọ pé kò sí nǹkan tó kàn mí, máa sọ pé nǹkan tí mo fẹ́ kí Kristẹni jẹ náà ni. Family mi, 9 out of 10 mùsùlùmí ni wọ́n. Wọ́n tiẹ̀ nígbà wípé gbà tó wá dórí mi ni máa gbé mọ́ṣáláṣí sílẹ̀. So èmi ò mọ́lẹ́sí máa ṣiṣẹ́, you understand? Ó kọ́ ní kí n sọ fún yín ni o, you understand? Lẹ́sí try, and I'm very serious, I'm extremely serious, you understand? So but ṣe àwọn ẹgbẹ́ tó bá withdraw case number two and three, ó ti forí ṣọpọ́n ní, kò sí need for it again because nǹkan tó challenge nìyẹn. So if he says it's no more challenging it, àbọ̀rọ̀ mi ò yé yín sà sí ọ̀rọ̀ tó bá withdraw two and three tó yẹ mọ̀ tó bá challenge yẹn, so it remains only number one, the family Ayilara. Kò sí kò lè jù yẹn lọ. Mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ mi yé yín sà. Number two and three, court ta lọ, court ló máa resolve yẹn, but àwọn tó bá withdraw case ẹ̀ ní court, number two and three kò wà valid mọ́ nítorí kò tó sọ nìyẹn. So ó remain only one, are you from Ayilara, and it's for him to prove it, nítorí òun ní gbogbo wàhálà yìí o. I'm telling you, èmi ò mọ̀ nǹkan táwọn ìmáàmù sọ fún yín, but that is the bone of ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Family Ayilara, kò sí ohun tó kò jù yẹn lọ o, nítorí èmi ò mọ nǹkan mi o. Tí bá ní mo mọ nǹkan mi, ìrọ̀ mọ̀ pa ìyẹn lèmi mọ̀, nítorí ìyẹn l'Ayilara gbé wá bá mi.
Kábíyèsí. Kábíyèsí o. A ti gbọ́ ọ̀rọ̀ àgbà lẹ́nu bàbá wa Kábíyèsí Ṣọ̀ún. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan sí, gẹ́gẹ́ bí Sheikh wa kí ó gbàgbé òṣè dúpẹ́ pé pẹ̀lú notice kékeré pé tí wọ́n dẹ̀ ní ká máa bọ̀, torí pé nígbà tí wọ́n sọ pé aago 11 láàárọ̀ la èmi tí mo ti gbà, ṣùgbọ́n kó tó di pé ṣé wa kí ó gba góòlù sọ pé kábíyèsí, àwọn ibi tí a fẹ́ gbà tún ṣe pọ̀ àti pé àwọn kọ̀ọ̀kan adúgbò pọ̀ lórí ìkànnì tí ẹ kà wá kùn yìí. Bá a ti wà ń bí ni bàbá president ń pè lọ ni wọ́n ń pè bọ̀, bẹ́ẹ̀ ni bàbá Mudir Markaz àwọn náà ń pè lọ, wọ́n ń pè bọ̀, àwọn wọ́n ń béèrè fún báwo ló ṣe ń lọ sí, ó tẹ̀yà sí pé àwọn náà wọ́n ń wò wá pẹ̀lú bá a ṣe ń ṣe yìí. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ púpọ̀ pẹ̀lú kábíyèsí. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní àwọn tẹ́ ẹ mọ̀ pé àwọn ní sùúrù pé, ṣùgbọ́n àsìkò yìí làwọn ẹ̀kọ́ ń sọ fún wa pé àwọn ní sùúrù ẹ̀ kí wọ́n tó lè kọ́lọ́ tó lè pèèyàn pé wá jọba. Olúwa ti ní kí gbogbo nǹkan pé sí ní lára.
Ọba tó pè yín náà ló ń tọ́ yín sọ́nà. Ọba tó pè yín náà ló dúró tì yín. Ọba náà ó sì máa bá yín ṣe ní gbogbo ìgbà. A ti gbọ́ gbogbo àlàyé bàbá kábíyèsí, a dẹ̀ ti kọ sílẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, a ṣiṣẹ́ lórí ẹ̀, a dẹ̀ jíṣẹ́ fún àwọn tí wọ́n jẹ́ àgbààgbà wa, títí kan bàbá wa ìmọ̀ọ́mù Ọ̀yọ́ State, bàbá ìmọ̀ọ́mù Ògùn State, bàbá ìmọ̀ọ́mù Ondo State, Èkìtì State, Ọ̀ṣun State àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti gbogbo àwọn àgbàlagbà tí wọ́n jẹ́ League of Imams and Alfas ní ilẹ̀ Yorùbá. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ ní ọwọ́ yín. Àgbà ni ó ń gbà, ẹ̀dẹ̀ fi wọ̀n wáyé pé àgbà ní. Gẹ́gẹ́ bí n tí àfáà wa sọ ní lẹ́ẹ̀kan, inú ààfin náà ni a ti wé láwàní. Inú ààfin láti wé láwàní fún ìmáàmù wa Dr. Toliat Ayélára níjọ́ náà lọ́hùn tí n bá ṣe ní ẹnu ọ̀nà tó wà ẹ́ lọ́hùn ni ẹnu ọ̀nà tó wà bẹ́ẹ̀ jọ́ náà, gíláàsì tí wọ́n ń sún báyìí ni ó fọ́, ó fọ́ níjọ́ náà. Èmi wà nú ẹni tí wọ́n yàn pé kó dúró kó wé láwàní. Bẹ́ẹ̀ ni bàbá wa tí wọ́n jókòó tí wọ́n dúró yìí, ó kára bíi márùn-ún tí n bá ṣe, àti Dr. Kebiru Mustapha àti Dr. Bari, wọ́n wá sí bàbá ìmọ̀ọ́mù Ìbàdàn. So láti lè sọ pé ọba kọ́ ni ó fi òun jẹ lèmọ́mù, ó rújú púpọ̀ nítorí pé ó ṣojú gbogbo wa, a lè wà ní ibẹ̀. So ààfin Ṣọ̀ún ni a ti wé láwàní ní ìjọ náà. So kí Ọlọ́run kó wọlé àjọkan Ọlọ́run, Olúwa má yẹ àga yìí ní ìdí yín o. Dákun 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 ní lọ́rùn Ọlọ́run, dákun dákun lọ́rùn Ọlọ́run. Ẹnìkan ò lè ṣàyàgbàǹgbà sọ́lọ́run pé mo lè ṣàgbàǹgbà yìí, ohun tí n bá fẹ́ ní ó ṣe. Rárá o, àwọn tó ń ṣe tiẹ̀ lọ́wọ́ gan, wọ́n sì ń sunkún pé Ọlọ́run o, má ṣe mí o, torí gbogbo àrà ní bẹ lọ́dọ̀ Ọlọ́run o. Abẹ Ọlọ́run pé Olúwa má yẹ àga náà ní ìdí àjọpọ̀ Ọlọ́run náà, Al-Qur'an, ọlọ́ àwọn ẹni ẹ̀ ní iwájú Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí i, ní orúkọ gbogbo àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, a dúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín pẹ̀lú àwọn àlàyé àti àwọn ọ̀rọ̀ olówó iyebíye èyí tí ẹ bá wa sọ yìí. Olúwa kó wa dúró tì wọ́n sì máa padà lẹ́yìn yín o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Gbogbo alápapọ̀ àwa.
Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Mo kí gbogbo wa ní gbogbo àyè tí a bá wà, kí Ọlọ́run bá kó dúró tì wá, kí Ọlọ́run bá kó má fi wá lẹ̀ ní ìgbà kankan. Mo lérò wípé ẹ jẹ́ gbádùn àwọn fídíò tí àkọ́kọ́ tàrí síwájú yìí. Mo kàn fẹ́ make my own little contribution and analysis níwọ̀nba nípa rẹ̀. Torí nǹkan kan kó mú mi fẹ́ ṣe àwọn analysis lórí kínní, torí pé àwọn ọ̀rọ̀ tí ó ń jáde kálẹ̀ káàkiri, torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa, ó dàbí ẹni pé a sùn lọ gidi gan lórí Facebook, most especially àwa Yorùbá. Issues tó bá ń wáyé bí irú tí issue tó Ògbómọ̀ṣọ́ bó ṣe ń wáyé yìí, a máa rí àwọn èèyàn tó máa ń jẹ́ pé àwọn tó yẹ pé aládàáni fúnra wọn tí wọ́n dúró láti pé wọ́n fẹ́ mọ tí ń jẹ́ òdodo lórí ọ̀rọ̀, láti pé kán lè bá fi protect heritage wọn. Gbogbo nǹkan tẹ́lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ̀ wípé àwọn ń ba ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn jẹ́, torí pé ọpẹ́ ọyá tó bá dọjọ́ iwájú, ó lè ṣeé ṣe kó jẹ́ pé kí àwọn ọmọ wọn náà kàn máa bi wọ́n léèrè ìtàn kí ló ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ rí. Bàbá, nígbà tí kíní ẹ̀ dẹ̀ fi ṣẹlẹ̀, kí ni ipa tẹ́yìn náà kó? Ẹ lè sọ pé kò lè ṣẹlẹ̀, nǹkan tó lè ṣẹlẹ̀ ni. Pàtàkì jùlọ bí irú àwọn ọmọ ilé Ayélára tẹ̀lé pé wọ́n mess ara wọn up nínú gbogbo àwọn nǹkan tí wọ́n kọ́kọ́ ṣe síwájú. The big question is this: ẹ̀yẹn tó jẹ́ àwọn bí obìnrin tán wà níbì kan, n ò tó tí mọ̀ pàṣípò ń bọ̀ tó yẹ kí wọ́n da ọwọ́ báyìí tó ń fi bo ojú wọn. Kí ni ó fa ìtumọ̀ tó ń fi mú ọwọ́ tó ń fi bojú wọn? Torí pé nígbà tí àwọn ọmọ wọn náà tí wọ́n bá fẹ́ lọ sílé ọkọ tàbí tí wọ́n bá ti wà nílé ọkọ, tó bá di pé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí máa fi bú wọn pé dákun mọ́ da wọn lóhùn pé bí nílé bàbá wọn náà bá ṣe máa ṣe nìyẹn, tàbí tọmọ kan bá fẹ́ wọ ọgbẹ́nu sọ wọn máa lè kó tẹ̀lé ìjọ mi lójú bí ìyá rẹ̀ bó ṣe ṣe fáwọn ẹbí wọn nìyẹn, wọ́n padà pa nìtàn fún yín. Àtẹ̀ntẹ́jọ́ ọmọ obìnrin tẹ́ lọ rí da ìpìlẹ̀ bí àwọn òbí yín jẹ́, ìmọ̀ ti bí ìyá yín tẹ́ lọ rí ìbàjẹ́, gbogbo yín pátá pẹ̀lú ògo Ọlọ́run, irú ẹ̀san tọ́lọ́run bá máa san fẹ́ dà yóò san fún yín, àyàfi tó bá gbẹ̀yìn náà tẹ́ bá gbìyànjú láti pé kẹ́ ẹ ti ṣe, tẹ́ bá lè wá nǹkan tí ń jẹ́ àtúnṣe lórí nǹkan tó wà ní. Bàbá wa kábíyèsí, mo kí yín, mo kí yín, mo kí yín. Ọlọ́run ọba yóò bá mi kí. Bí mo ṣe ń feel lára mi fún yín, Ọlọ́run Ọba, àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọ mi yóò jẹ́ kí wọ́n náà kàn lè máa rí irú nǹkan tí mo ń gbà lérò fún yín, yóò jẹ́ kí wọ́n lè bá rí gbà. Torí pé ọ̀tọ̀ níbi tí ọ̀pọ̀lọpọ̀ tán ń ro ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ sí, ọ̀tọ̀ sí ní nǹkan tó ń ṣẹlẹ̀. Mo ń wo, mo ń tún àwọn fídíò yẹn wò, mo fi Ọlọ́run Ọba búra fún yín pé mo sì ń bomi lójú pé ẹ wo ẹ̀dá láyé yìí, kí ẹ̀dá kó dúró lórí òdodo báyìí, ó wá dúró lórí òdodo ọ̀hún náà, kò wá sí nǹkan míì tẹ́ wá fẹ́ fi san fún ju ibi lọ. Wá di pé tí wọ́n wá ń bú, ó wá di tí wọ́n wá ń yẹ̀yẹ́. Gbogbo yín náà sì wá dákẹ́, wọ́n á ń wòran, wọ́n á ń wo heritage wa, wọ́n á ń wo ìpìlẹ̀, wọ́n á pé kó dàrú, kó bàjẹ́, torí pé ìran yín ò kì í ṣe dáadáa. Nínú nǹkan tó ṣe mí láàánú fọ́rọ̀ kábíyèsí ni pé òun ò tí ì jẹ ọba tí àwọn kan ti ń pilẹ̀ aburú ọkàn wọn, ìbínú ọkàn wọn tán fi gbógun tì wọ́n láì tí ì débẹ̀. But Ọlọ́run Ọba tí ń bẹ̀dà ṣe nǹkan rẹ̀ yóò bá wọn ṣe, yóò lè bá wọn gbé débi tí yóò bá wọn gbé débi tẹ̀sọ̀. Mélòó nínú àwọn lọ́balọ́ba? Mo sọ kíní kan fún ọ̀kan nínú àwọn èèyàn mi, mo ní ẹ mọ̀ wò ó, mi ò gbàdúrà pé ilẹ̀ Yorùbá kó dàrú, mi ò sì gbàdúrà kí aburú kankan kó ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá o. Ẹ ó padà rí pé láàrin àwọn lọ́balọ́ba yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí máa ní àwọn problem. Ẹni tí wọ́n sì pé kó máa lead láti ṣe àwọn àtúnṣe nígbà tó bá délẹ̀ tán, mo ní Ọlọ́run Ọba ń gbọ́ pé ọba wa ní ọ̀padà máa chair láti mọ̀ pé kó máa lead gbogbo kíní ẹ̀, torí pé gbogbo irú crisis tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ tẹ́ rí yìí, ṣe rò páwọn èèyàn ò gbọ́ káàkiri ni? Ọ̀kan tẹ́ ń bẹ tó tiẹ̀ fọ́ ní wọ́n láwọn kan ipá àwọn olówó Ògbómọ̀ṣọ́, wọ́n ní aspirant, wọ́n ṣe sọ wípé wọ́n ní, wọ́n ní, wọ́n ní, wọ́n ní, wọ́n kóra wọn lọ, wọ́n lọ rí àwọn kan, wọ́n lọ rí Tinubu. Nígbà wọ́n lọ rí Tinubu, Tinubu wá ní kán lọ rí báwọn pé orúkọ rẹ̀ ti jẹ́, kán bá wọn béèrè lọ́wọ́ Buhari kí ní ìṣẹ̀lẹ̀. Kì í gbà wọ́n wá rí Buhari tán, wọ́n tún wá láwọn kan ní wọn. Kí ló dé tẹ̀ ń fi rọ́ ṣayé náà, tẹ̀ ń fi rọ́ dààmú ìgbésí ayé ara yín náà? Nǹkan ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ṣe kígbe kankankankan nù wọn ní governor ti rí wọn o, ẹ rí, kódà wọ́n jọ ń lọ ọdún pétu ni, kódà wọn náà wọ́n gbé mọ́tò fún un, kódà wọ́n ní gbogbo tí ọba dà kọ́ dà, torí ẹ̀ wọ́n tó kọ́ ọlọ́pàá kalẹ̀. With fake news, kí ní ẹ̀ dẹ̀ fail from time to time, ẹ̀ ò lè tú kúrò nídìí ẹ̀rẹ̀ tó jókòó tì í. Fún àwọn ọ̀dọ́ ẹ̀ ni mò ń tiẹ̀ ń wò, ṣé ẹ̀ ò tiẹ̀ rò pé àwọn bàbá tẹ̀ ń tẹ̀lé ti bàgbésí ayé yín jẹ́ báyìí? Torí pé àwọn ọmọ tí wọn ò sí láàrin yín o. I will keep saying this. Àwọn ọmọ títí wọn ò sí láàrin yín pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Wọ́n mú lágbájá, wọn ò mú làkàṣègbè ní gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. By time tó bá ti fẹ́ ṣe, àwọn ọmọ tí wọn ò ní sínú àwọn tí wọ́n mú un. Àwọn títí yín ni ẹ̀yin ni wọ́n mọ̀ kó kálẹ̀ káàkiri o. Ẹ̀kọ́ ẹ̀ ò gbọ́, but I'm not even talking of that. The reason tó fà tí mo fi lè sọ̀rọ̀ lórí eléyìí ni pé gbogbo ẹni tí Ọlọ́run bá ti kọ lẹ́tà ìyà fún, àbí tó bá ti kọ ẹ̀ ìṣẹ́ fún, bójú ìkẹ́ tó bá ń rọ̀ látòní dọ̀la, bí ò bá ṣàìsàn, yóò kúkú sọ̀rọ̀. Àmẹ́ni tọ́lọ́run bá ní ìyá rẹ̀ bá wà ní Sókótó, wàláì làzim, kódà ó ṣe pé ó bá ń gbé Chad ni, tó bá ń gbé Chad, yóò padà rí àdírẹ́sì ẹni tó ń pẹ̀lú rẹ̀ jọ kàwé tó wà ní Sókótó, tó ń fẹ́ wá kí ní Sókótó, tí ó sì padà wá lórí jẹ ìyà, torí pé bẹ́ẹ̀ ni ìyá rẹ̀ wà, yóò padà lórí jẹ. Gbogbo tẹ́ ń ṣe fún kábíyèsí wa pèrè ní o, wàláì, àrólé Ọlọ́run bá lórí ilẹ̀ ní o. Bẹ́ẹ̀ ni èmi kí wọ́n sọ àyà Kùránì stipulated, so kì í ṣe pé ó bẹ́ẹ̀ ẹlẹ́sìn tuntun kan ní kọ́ni ti tèmi rárá rárá. Gbogbo àwọn lọ́balọ́ba, àrólé Ọlọ́run Ọba ni wọ́n. Ìyọ̀sọ̀pọ̀ àrólé Ọlọ́run Ọba ni wọ́n, mi ò sọpọ̀ Ọlọ́run ni wọ́n. But báwo ni mo ń ṣe wá ẹ rò pé kílẹ̀ rò pé èèyàn respect lára ọlọ́pàá náà? Wàláì, gbọ̀ngbọ̀n ọlọ́pàá mi kò gbéyàn ṣubú, gbọ̀ngbọ̀n ọlọ́pàá mi kò taari èèyàn ṣubú báyìí. Kò sì sanra sí, torí bó ṣe sanra sí yẹn, nígbà tẹ́ bá fún ní ẹ̀sẹ̀ níbi tó gbé tẹ́kẹ́ ti fún lẹ́sẹ̀, wàláì, yóò mú di lọlẹ̀. But òfin yẹn, aṣọ tó wà lọ́rùn ẹ̀ lòfin tí kò sẹ́ni kàkà tó gbọ́dọ̀ kọlù. Òfin yẹn nìyẹn o. Gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n ọlọ́pàá kan mi ò gbéyàn ṣubú tí kì í bá ṣe pé òfin ló gbéyàn ṣubú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ lọ́balọ́ba tí gbogbo àyè ibi tí wọ́n bá wà, wọ́n yìí ṣe ní àrífín, wọ́n yìí ṣe ní téèyàn fi ṣẹ̀sìn. Ọlọ́run bá wà pẹ̀lú wọn dígbí dígbí, torí Ọlọ́run bá ló rán wọn níṣẹ́. Whatsoever tẹ́ bá lẹ́ bá ṣe, tẹ́ bá plan lẹ́yìn wọn, yóò padà máa dà lẹ́yìn lórí ni. Kò sẹ́ni tí máa ṣe tí máa rí mú jẹ. Ẹ dákun, ẹ gbọ́ fídíò yẹn as against ọ̀rọ̀ tí Fasco Bless tó fi bú kábíyèsí, torí mo ń sọ pé if he never apologize, I will never stop mentioning him. Kódà lórí eléyìí ò ti ní rí fọ́tò rẹ̀, torí pé I'm not blackmailing him, torí pé màá jẹ́ káyé ọmọ wípé ẹni tó lóun ń kọ́ èèyàn níbẹ̀ èèyàn ṣe ń rorí nù, kẹ́ ẹ lè mọ̀ pé irú àwọn tán máa kọ́ àwọn èèyàn tó ń kó àwọn èèyàn jọ tí wọ́n rebel against ìlú, àyàfi tó bá jẹ́ pé bí wọ́n bá pé ti ń jẹ tán gbé ti ń mú bẹ̀, wọn ò ní fẹ́ kó túká, tó fi mọ ọmọ nǹkan tán máa wà níbẹ̀. Tó yẹ pé ẹ fara ṣe àkànfẹ́ béèrè ni pé school wo náà ti kọ́ ní ìyẹn, tó yẹ pé faculty wo ló lọ, wípé pẹ̀lú bó ṣe serve tó fi lọ tó dé tó fi wá bọ́ sínú agbo òṣèlú, tó wá jẹ́ pé the best thing tó ń lè ṣe náà ni pé kí wọ́n lọ rí dá sọ̀rọ̀ ìlú nílùú. It's as good as terrorizing. Kéèyàn kú láti ọjà agbó kó wá lọ sí Ìbàkàn, ìgbà tó ń dé Ìbàkàn nílé onílé, kó sọ pé ibi tó ṣe tó ń ṣe tó ń fẹ́ jókòó nù káàkiri àkòrí bẹ́ẹ̀ kò ní ọ̀dà ní ká fún ọ láyè ibi kó ra jókòó, kó wá jókòó kó wọn wà gbẹ́jẹ́. Ìgbà tó bá wá tuntun nǹkan bí jọ́ 2 jọ́ 3 níbẹ̀, kó wá sọ pé yàrá ẹni tó ní yàrá yẹn gẹ́gẹ́ ló ń fẹ́ lò, torí pé òun gbà wọn musical tó dáa níbẹ̀. Ibi tó ń wá yìí kò sí musical níbẹ̀, kán fún un níbi tí ó jẹ́ pé music ní ti ń terrorize ni. Ó ti fẹ́ máa dogun. Tó bá ti fẹ́ máa dìjà, kí ló ń dé nìyẹn? Ó ti sọ di violence nìyẹn. Mo dúpẹ́ fọlọ́run wípé bóyá àìkàwé mi ló jẹ́ kí n ra máa sọ níwọ̀nba mo ṣe mọ mo ṣe gbọ̀ mọ́ yìí o, but mo fẹ́ kẹ́ ẹ lọ rí mọ kíní kan tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ti kọ́ lọ rí clear fún yín. Ẹ wo nǹkan tí kábíyèsí sọ, ẹ wo ìgbésẹ̀ tí kábíyèsí gbé. Ẹ ò gbọ́ ọ̀rọ̀ kan ni tó ta mí jìgìjì pé Isiaka wá sọ fún bọ̀bọ̀ yìí, ọ̀rọ̀ 20 million kọ́ leléyìí, kí n fún 20 million kọ́, ẹ ṣàánú bọ̀bọ̀ yìí, ẹ lọ́ọ́ rí bá sọ̀rọ̀ láàrin rẹ̀. Kábíyèsí was doing it with sympathy fún idiot yìí, wípé kán lọ lé rẹ̀, kán lọ rí bá wá àwọn èèyàn rẹ̀, kán bá wọn sọ̀rọ̀ sí báwọn náà wọn bá ṣe bá tán package ẹ̀. Ẹ tún lọ rèé wá bẹ́ẹ̀ ti ṣe bá wọn sọ̀rọ̀ lọ́kọ̀ọ̀kan láti pé kí Isiaq, you are not helping me. Kábíyèsí tún bẹ Isiaq pé kọ́ lọ rí bá wọn package Yunusa, because the love, ìfẹ́ yẹn sì wà mí torí wọ́n mọ what it takes láti pé kéèyàn wà níbi kankan pé kò sí ń bẹ mọ́ síbẹ̀ pé nínú statement wọn, níbo náà ti fi jẹ̀bi? Níbo náà ti fi jẹ̀bi? Síbẹ̀ tó padà tó gbọ́ fídíò bó ṣe gbé kábíyèsí lọ sí court, tí wọ́n á fi tiẹ̀ wé ti kábíyèsí, sí bákan náà lọ́rọ̀ tiẹ̀ pẹ̀lú kábíyèsí? Eléwo ló jáde nínú ilé wọn ń bẹ nínú ilé kábíyèsí, nínú ilé àwọn kábíyèsí tó sọ pé kì í sọmọ inú ilé àbọ̀mọ́ àlè ni títí ẹ̀yẹ sọmọ ìlú yìí sọmọ inú ilé? Níbo ló ti jọra wọn? And even if somebody will go to court, ẹ jẹ́ ká gbà pé àwọn ẹbí kábíyèsí ni wọ́n lọ sí court. Ṣé wọ́n tó lọ sí court ní ìsìn tó gbé kábíyèsí lọ sí bí ìwọ pẹ̀lú wọn, àbíjà wo ló ń jà pẹ̀lú wọn? Ìwọ wá ń sọ fún wọn pé kán sọ fún kábíyèsí pé kí kábíyèsí ó sọ fún wọn pé kí kábíyèsí ó sọ fáwọn èèyàn rẹ̀ pé kí wọ́n lọ sí court fúnra ara wọn. If that is the case, ọwọ́ á ní kó jẹ́ pé àwọn ni wọ́n lọ sí court. Ok, opportunity àti lọ sí court wá padà wá délẹ̀, ẹ̀wọ̀n asákálẹ̀ káàkiri torí àwọn tó jẹ́ bí ẹ̀gbọ́n àbí bí àbúrò sí bàbá rẹ̀ tó ẹgbẹ́ ló bá fẹ́ tó ńlá Alhaji Ibrahim wà. The history will still repeat itself. Ẹni tí ń ṣe commentary níbi ibẹ̀, ọmọ obìnrin ni, ọmọbìnrin nínú ilé yìí ni Alhaji Kosim Jimoh Kọlá ń ṣe commentary. Ẹ máa lù wọ́n, ẹ máa kó wọn, gbogbo wọn, gbogbo ẹni kẹ́ máa mú jáde bọ̀ lèèyàn fi máa sọ ní tí ó ṣe àbí tí ó ṣe torí ọjọ́ iwájú. This will never go down, it will never be uncovered. Àwọn yìí náà tó ń dé ní ìsìn tó ń sọ pé àwọn náà sọ pé àwọn náà lọ́wọ́ sẹ́ wọn tó wọ́n fẹ́ mọ́ ṣó gbogbo Olúwa pé àwọn náà fẹ́ tún lù tó. Ẹ sì jáde, ò sọ̀rọ̀. Ẹ̀yin yìí náà lẹ́sìn kọ́kọ́ mọ dúró síwájú kábíyèsí. Ẹ̀yin lẹ́mọ̀ yín ọba, wọ́n sì ń bú ọba. Ẹni opportunity rédíò ẹ̀ fi sọ̀rọ̀, ẹni opportunity kíkọ́ ẹ̀ ò lè kọ́. Gbogbo evidence tẹ́wọ̀n ayé táyé ti lé nítorí pé àwọn Obama ti lọ sí court, ẹ̀kọ́ ẹ̀ mú jáde, bẹ̀rẹ̀ látòrí Parako yìí tó fi dórí Jímọ̀kọ́lá. Èwo ló ní sí yín? Ta ni nínú yín eléyìí náà mọ bí Yunusa ti ṣe wá? Kí ló tẹ̀ fi sọ̀rọ̀?
Alhaji Monsuru sọ pé ọmọ yìí, a ò tí rẹni tó ti wá prove fún mi pé ọmọ yìí ò kí sọmọ nulẹ̀. Ẹ̀yin tẹ́ lọ́ọ̀rẹ́ mú wá, ẹ mọ̀ pé kí sọmọ nulẹ̀, ẹ ò ṣe padà lọ́kẹ́ lọ́ọ̀rẹ́ bá Alhaji Monsuru kẹ́ sọ pé ọmọ yìí kí sọmọ. Ẹ jáde sí gbogbo ayé, kẹ́ jáde sórí kámẹ́rà báyìí, kẹ́ pé Alhaji Monsuru, ẹ foríjì wa o, àwa la mú wa o, a padà discover pé kí sọmọ nulẹ̀ ni o, ẹ foríjì wa. Ẹ wá sọ fún gbogbo ayé báyẹn pé tó ẹ̀yin ti sọ fún gbogbo ayé nìsín pé ọmọ yìí sọmọ nulẹ̀. Káwá wò tá Alhaji Monsuru ọ̀bá níjáwọ́ nígbà náà ni gbogbo èèyàn sẹ̀rẹ̀ mọ́ gbọ́ Alhaji Monsuru. Èmi tó kò ṣe meeting pẹ̀lú Alhaji Monsuru, that was the same thing he told me nínú fídíò tí Alhaji Monsuru ṣe mọ́. Alhaji Monsuru pé up till now, kò tí ì sẹ́ni tó ti convince àwọn beyond reasonable doubt. Ta ló convince Alhaji Monsuru beyond reasonable doubt láti pé k'Alhaji Monsuru ọgbà ipò ọmọ nílẹ̀ ayélujára ni? Ẹ wọ́n forí pamọ́ kálẹ̀ káàkiri. Tá máa ti ń pọ́n bá ti fẹ́ mọ sọ̀rọ̀ nípa àlùbá, ẹ̀yin náà ni wọ́n mọ̀ bá wájú. Tó bá ti débi pé àwọn èèyàn rẹ̀gẹ̀dẹ̀rẹ̀gẹ̀dẹ̀ máa ń bọ̀ níwájú, ẹ̀yin lẹ́wà kó sínú, ẹwà kó sínú àìkẹ́ bá ẹwà mọ̀ ṣe bí èèyàn rẹ̀ kan lójú everybody tó jẹ́ pé ilẹ̀ dàdúrú. Èmi, somebody like me, kò sí nǹkan kẹta nìkan lè fi mí ṣe. Mo ti bo, mo ti bo, ń dùn mí, ń dùn mí ni, torí pé tí ẹ ò bá mọ tẹ́ ẹ tó bá jẹ́ pé ẹ ò tó padà síbi kẹ́ ẹ mọ ṣàbòsí ìrìn ni, débi pé ẹ fi ṣàbòsí mi, kò sẹ́ni tí ó gbọ́, kò sẹ́ni tí ó gbọ́. Ẹ wá jáde, ẹ ò wá lè sọ̀rọ̀. Alhaji Monsuru wọn sọ pé àwọn ta ló gbé wá? Kí ló dé tẹ̀ fi lè jáde pé ẹ̀yin lẹ gbé wá? Ṣé Jímọ̀ kọ́ la fẹ́ sọ pé òun ọmọ bí Yunusa ṣe wá ni, bó ṣe wá ni? Àwọn voice note tí wọ́n máa play kálẹ̀ káàkiri tí mo lè gbé fún gbogbo ayé, kí ló dé mo fi lè play rẹ̀ fún kábíyèsí? Kí ló dé tí mo fi lè play rẹ̀ fún àwọn Etihad nínú àfíà? Kí ló dé tí mo fi jókòó níbi ìjókòó pẹ̀lú àwọn rọ́bìtà láti play rẹ̀ fún wọn ní rọ́bìtà pé ẹ gbọ́rọ̀ yìí, ẹ gbọ́rọ̀ yìí, ẹ gbọ́rọ̀ yìí? Nígbà tí àwọn Etihad tó jẹ́ pé táwọn ti South West tán fi wá ṣe àwọn àgbẹ̀ kan tó ṣe pẹ̀lú Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀, gbogbo àwọn voice note tó wà lọ́dọ̀ Jímọ̀ Kọ́lá, kí ló dé tí mo fi play rẹ̀ fáyé? Tí wọn mọ bí Yunusa ṣe wá ni? Ẹ sì sáré pé kọ́mọ́ bàjẹ́, kọ́mọ́ bàjẹ́, kọ́mọ́ ẹ̀ tún push, ẹ̀ tún push Ògbómọ̀ṣọ́ sínú problem, ẹ sì tún dáná mi lábẹ́nú. Ẹ wọ́n forí àwọn èèyàn lórí ara wọn torí pé kọ́mọ́ bá mọ̀ pé gbogbo ayé mọ̀ pé yìí ni àwọn tí máa ń bẹ̀rù yìí náà. Èmi, somebody like me, I fear no man. Gbogbo àwọn tí mo kọ́kọ́ respect tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó máa ti bá mi sọ pé mo ti wá padà discover pé kì í sàwọn tí mo lè respect, àwọn tó yẹ pé irọ́ àbúrò, irọ́ ọmọ ni fún mi. Mo dẹ̀ mọ gbọ́rọ̀ sí wọn lẹ́nu, mo mọ respect, mo wá rí wọn pé àsáwọn gan náà irinṣẹ́ yín ni wọ́n. Bọ́ bá tẹ́ nínú everybody, kò lè tẹ́ nínú mi àfi tẹ́ bá tó jáde, tẹ́ bá sọ fún gbogbo ayé pé bó ṣe ń bó ṣe jẹ́ nìyí, bí n tẹ́ ẹrò tẹ́ fi mú Yunusa wá nìyí. Torí gbogbo bẹ́ẹ̀ ṣe praise rẹ̀, gbogbo bá Alhaji Kasimu Jimoh Kọ́lá má ṣe praise rẹ̀ nínú one of the voice note tọkọ̀ tí mo release ẹ pé ha nílé Ayélára kò tí ì sírú yín pẹ̀lú quality tẹ́ níyì, pẹ̀lú kíníkan kíníkan tí wọ́n hype ẹ̀, tí Yunusa fi béèrè pé bóun náà sì yẹn tuntun àni ọjọ́ bẹ́ẹ̀ tí Ayélára àti parí ìyẹn ìbá àwọn èèyàn kan ti fún wọn tó sáà ti fún wọn lówó ni. I heard it from him. I'm just saying it for the first time. From him, kìí ṣe pẹ́lú mi ló sọ fún mi, from Jimoh Kola. He played for me. I heard it lóde àrẹ̀mọ. I heard it from him. Ẹ wá ń tání sorúkọ ẹ̀yin lẹ bàlújẹ́, ẹ wá tó wá lọ rẹ mú paint dúdú, ẹ wá ń paint olúwa rẹ̀. Tábà ti ní fact tẹ́lẹ̀ lágbájá ti lè sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ kó sọ̀rọ̀ mọ́, ìfi yín make owó ni, ìfi ṣe kíní ẹ wọ́n tún gọ́sì àwọn tẹ́ ń gossip sí àwọn báwọn náà bẹ́ẹ̀ náà làwọn náà ṣe ń sọ jáde. Àwa pé àpèmọ́ra, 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 àpèmọ́ra. It's late. Gbogbo kò sí rẹ̀ tẹ́lẹ̀ sámọ́ nìsín. It's late torí ti dọ̀rọ̀ court. Tán bá parí ẹ̀ tán, ibo lẹ fẹ́ fojú sí? Tẹ́ bá lẹ kó jáde tán nìsín, afẹ́kẹ́ níyì ni láì fẹ́ kó jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ ẹ kọ́ tẹ́ ẹ ò kó jáde. Ó ti jáde lẹ́nu wa nísìn. Tó bá jáde nísìn, wọ́n pè torí lọ́ba níkà ti sọ ni, bẹ́ẹ̀ sì sọ jáde. Gbogbo ayé náà ti mọ̀ fún pé lọ́ba níkà kúkú ti sọ, òun ní kó jáde látijọ́ yìí. Tí mo bá fi blackmail wọn, kọ́ lọ́wọ́ bá kó gbé nǹkan tí ó blackmail mi kó gbé jáde bá mi ní kíákíá ní jìnnà jìnnà, kọ́ mọ́ jìnnà lọ títí títí. Ẹ wo, èmi nìkan ni mo wọ, èmi nìkan náà máa sì lọ. So don't say because dédé ìtẹ̀ ṣe inú lọ́ba níkà tẹ̀ ṣe pẹ̀lú èdè tó ṣe ṣe mo ṣe wá hate èmi ọ̀gbọ́n ṣe mọ́ èmi. Did I see somebody liking me? Did I see somebody loving me? Lẹ́yìn ọlọ́ọ̀bá tó dá mi, I don't fear any man. Tí oore mi bá wà lọ́dọ̀ rẹ̀, ó fẹ́ o kọ̀, kó tó jáde láyé wá ṣe fún mi. Àfi tí ó bá sí lọ́dọ̀ rẹ̀ lókù, tọ́lọ̀ bá fi àánú mi sí ẹ lójú lókù, ní tí màá bá rí tí ó bá fi sọ́dọ̀ rẹ̀ lókù. Ẹ ò lè bàlújẹ́ kẹ́ tó lọ ní máa blackmail ìlú, including Barakoyi himself. A ṣe soft landing fún wọn pé ká dákẹ́ kínní yìí, Kó má rí báyìí, kó má rí báyìí. Ẹ come out pé nǹkan tó jẹ́ kẹ́ ẹ ṣe nǹkan tẹ́ ẹ ṣe tẹ́ǹgbà náà nìyí. In tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní kó burú jù. At that time, there was a time lórí platform wa tí mo ti ọmọ tèmi, ọmọ ti tèmi gangan tó sọ̀rọ̀ nígbà tí wọ́n dé báyìí tán pé ẹ dákun, ẹ jẹ́ ká kóra mọ́ra. Nígbà wọn ti ń sáré, nígbà wọn ò sí lọ́dọ̀ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńkọ́? Nígbà wọn ti dé ní ìṣẹ́yẹ kájọ dàpọ̀. Nonsense tẹ́ dàpọ̀ náà ká ẹ̀ tí rí ibi yanjú nísìnyí. Eré wo ni wọ́n sá nígbà tí wọ́n fi sí lọ́dọ̀ wa? Nígbà tó padà wá bá wa ní ìsìn, àtúnṣe wo ni wọ́n ṣe? Wọ́n tún wá dé, wọ́n wá fẹ́ kàn wá divide gbogbo ẹ̀. Nígbà tó jẹ́ pé mi náà ṣe kúkú ń dá lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, kò jẹ́ kó jẹ́ pé wọ́n ṣe fẹ́ break ẹ̀, kò jẹ́ kó bà mí lẹ́rù, because nothing can shake me. No, I'm prepared. I'm seriously prepared. Láàárọ̀ ọ̀la, mo ní àwọn kẹ́kẹ́ tó fẹ́ lọ rí sí láwọn studios bíi mẹ́ta tó fẹ́ lọ rí, tí wọ́n fẹ́ lọ analysis. Mo ti wà lẹ́kọ̀ọ́. I will do one or two things for wọn ṣe online. Possibly I will post. Tí n bá tiẹ̀ post ẹ̀, àwọn tó ní station, ẹni tí bá mọ tó bá wà online yóò mọ ẹ̀dá àwọn kan tí mo mọ̀ ṣe kálẹ̀ káàkiri. Àwọn débi tí wá yóò ṣe kò ṣe, yóò dà kò dà, tí lóòní bá ti mọ́, tó bá ti dọ̀tún náà, ẹ̀ tún bá wọn níbòmíì. Èèyàn force ara ẹ̀ láti múra rẹ̀ sọ́ra rẹ̀ dọ̀rẹ́ wọn ní tòótọ́ ní tìdá pípé kó lè bá go well. Irọ́, wọ́n tún padà worst ẹ̀ ni kásá lè mọ rí ààfin yẹn wọ̀, kán máa jáde, káwọn èèyàn ńláńlá mọ̀, kán máa mọ̀ wọ́n. Ìlú sì ń bàjẹ́ lọ, àwọn èèyàn sì ń bu kábíyèsí lábẹ́ ọ̀rọ̀ tó wà lọ́wọ́ ètò ẹgbẹ́ yìí náà lẹ lè ṣe ẹ̀kọ́ ẹ̀ ò ṣe ẹ̀ ò tún ṣe ẹ̀ wà dé. Ọlọ́run gbọ́ bá ga pẹ̀lú àwọn tó ga mọ́rọ̀ bá sí rẹ̀ káwọn tó ga over what? Ọba wa dà, ọba wa rí olùmọ̀gẹ̀gẹ̀, ọba wa rí, ọba wa dà, ọba wa rí. Wọ́n sì wọ́ba nílùú. Ẹ wo, look at how mild, how simple tí Ṣọ̀ún Orúmọgẹ̀gẹ̀ wà to bring peace on the land, pé mo ti mọ̀ pé wọ́n fẹ́ dá ìjà ẹ̀sìn kalẹ̀ ni, àmọ́ mi ò ní gbà wọ́n láyé rẹ̀. Ẹ rò pé kábíyèsí orí náà rí gbogbo yín ni. He is very, very accommodating, very, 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 tí kìí ṣe díẹ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀. Why you people are busy spoiling the reputation of Islam? Ọmọdé wà níbi tẹ́gbẹ́ tí ń protect ẹ̀, ẹ ò tó wá níbi tẹ́gbẹ́ tí fẹ́ lè protect ẹ̀. Wọ́n bá gbé ìbọn àti ọ̀bẹ tán bá gbélé wọn lọ́rùn, gbogbo àwọn táwọn yìí tán bá ní wọ́n fẹ́ ṣe nǹkan fún Ògbómọ̀ṣọ́ nísìnyí, pé kódà bó ṣe bá dùn àwọn bá fẹ́ ṣe nísìnyí, tán bá gbébọn àti kíní lé wọn lọ́rùn nísìnyí, tán bá sọ pé ta nídìí nísìnyí, ẹ̀yin méjèèjì àbí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta àbí mélòó, ẹ lọ mú 50 50,000 naira wá ká fi ṣe sàrà fún ìlú, wọn ò lè ṣe. Àmọ́ ẹ lè gba fi sẹ̀lẹ̀ ìlà ẹ̀, ẹ lè gba owó ojú agbo, ẹ ò lè gba owó kẹlábàjá ẹ̀ tí fún mi. Àmọ́ tán bá ní kẹ́ mú wá ká fi ṣe nǹkan fún ìlú, ẹ wá lérò pé everybody lè dàbí títí yín. Ẹ feel pé everybody lè dàbí tiyín. Nínú àwọn tẹ̀yìn ọkùnrin káàkiri gan, àwọn náà lè sọ fún pé èmi personally mọ̀ ń ná ní òsì yẹn ná up till this moment. Wàláhì láti súnmọ́ bí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ní ìsìn, àwọn tí mo tún kún tó kọ̀ tán tó ń bá mi ṣàdúrà lórí ọ̀rọ̀ ọdún sì tún wà nílẹ̀ lẹ́nu ìgbà tí mo ti dẹ́kọ̀ yìí ní ìsìn. Tí what are you saying? Ẹ wá wà ń bẹ́ẹ̀ kẹ́ wá mọ kankan pé torí frustration tó wà nílùú, pé kẹ́ńpẹ́ wọ́n ti dààmú, wọ́n dààmú ìlú, pressure yẹn yóò wà. Àwọn tó wà nínú kíní àbọ̀ tó pé àwa gan náà ti ní pressure lórí wa pẹ̀lú gbogbo nǹkan tẹ́lẹ̀ ṣe, mentality olúwa rẹ̀ ti fẹ́ dàbí ẹni pé kíkọ́. The next thing ni pé ẹ jẹ́ ká mix up pẹ̀lú àwọn èèyàn wa. Àwọn tẹ́ wá jókòó lórí pé láti pé kẹ́lẹ́ bá cool tension yẹn, kẹ́lẹ́ jọ mọ́ jomi tó rọ ọ̀rọ̀. Tẹ́ bá jókòó, ẹ jomi tó rọ. Tẹ́ bá ti dé, wọ́n bẹ̀rẹ̀ sí mọ̀ wí. Ìrònú yẹn wà tó wọn mọ̀ ọ̀pọ̀ ẹ má dá lóhùn, ẹ ti lè rojọ́ púpọ̀ jù bẹ́ẹ̀ ní dàlámù. I will not fall. Èmi ò ṣe fídíò yìí fúnra mi o. Part of the things tó ń lọ nínú rẹ̀ ni mò ń sọ fẹ́yìn ayé kẹ́lí bá a mọ̀. One man ranger ni àwọn tó ń sáré sáré lábẹ́nú. Gbogbo àwọn bàbá wa rẹ̀ mùsùlùmí, Báṣọ̀run, aṣojú Alhaji Abdulaziz, Senator Buhari àtàbẹ̀bẹ̀, gbogbo eré tí wọ́n sáré pé kí Ògbómọ̀ṣọ́ kó mọ̀ fọ́, ó wà ń bẹ̀ lábẹ́nú. But tí wọ́n bá láwọn bá fowó ṣe, wọ́n bá fi personality ṣe, àwọn èèyàn tó fẹ́ ṣe torí wọn kó sí wọn jọ tọ̀ sójú kan náà. Àwọn ilé ìwò la fẹ́ rán níṣẹ́? Everybody want to be èmi mo fẹ́ jo lórí, èmi mo fẹ́ mọ̀, èmi náà fẹ́ sọ pé mo parí ẹ̀, èmi náà fẹ́ ṣe kíní kí n má wọn tó jẹ́ pàwọn náà ni wọ́n dàrú. Gbogbo wọn tẹ̀sán ní sáré pé kọ́mọ wà wájú yẹn, gbogbo wọn pátápátá náà ti jọ wà pẹ̀lú Yunus àtẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tí wọ́n fi kúrò sí wọ́n ti padà dé. Nígbà wọ́n padà dé, ẹ jẹ́ ká bi wọ́n léèrè pé nígbà tẹ́ wà lọ́hùn, irú fìràkù wo lẹ́ ń sà sí wa? Kí la lè fi yẹ ṣùgbọ́n àti ṣerú nǹkan báyìí sí yín o.
Kódà àti fẹnu sọmú nǹkan báyìí fún yín o, ẹ jẹ́ ká wá ṣàdúrà fún yín padà. Ara tó ká ọmọ mi lára níjọ́ kan lórí platform yẹn, ah, ẹgbọ́n àwọn tí wọ́n lọ tí wọ́n sì pẹ̀lú àwọn sì dé ìjẹ́ ìsìnfẹ́ mọ́ hype wọn. Wọ́n sì bọ́ sórí platform kan bẹ̀rẹ̀ sí mọ́ yẹ̀yẹ́ ọmọ mi nìyẹn, kan bẹ̀rẹ̀ sí mọ́ bú kó tó di pé nìkan ẹsẹ̀ wá sọ fún wọn pé ẹni tẹ́ ń bá wí kì í sọ̀rọ̀ lórí platform as such, but ọ̀rọ̀ yìí ń tójú kó ká lára ni nítorí ẹsẹ̀ wá sí mà wọ́n dé ìdí báyìí, wọ́n ti sáré hype wọn. Ẹ káàbọ̀, ẹ ṣe kìíní ha àti ṣe kìíní kan. Ṣé football team ni wá ní àbí political party ni wá? Omi nínú wọn gẹ́gẹ́ bá ti sọ ẹgbẹ́ wọn, ẹ mọ́ dáa láàmú ìjọba dáa láàmú, á padà síbi tá à ń ti ń bọ̀. Wọ́n sì wá sọ di ẹgbẹ́ political party. Níta bá padà sọ̀hún ní iṣẹ́ ẹ̀ka bá tá a bá lọ sọ̀hún ní ìsìn ẹ̀ lè mú wa mọ́. Ẹ má lọ sọ́lọ́ ò ní mú yín. Gbogbo wọn inú ẹ̀lẹ́sìn bá ẹ mọ́ sọ bẹ́ẹ̀, gbogbo wọn inú ẹ̀lẹ́sìn máa bá lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí. Ẹ jẹ́ ká sáré lọ rẹ̀ ya fọ́tò láàfin. Tá bá ti ní wọn pẹ̀lú kábíyèsí, wọ́n sáré lọ rẹ̀ wọn ya fọ́tò. I don't care. N tẹ́ ẹ bá dà lọ́wọ́ Ọlọ́run ni. You cannot be looking for my downfall. Kí n tẹ́sẹ̀ mọ́ sáré pé mo wá ṣe jẹ́jẹ́lì jẹ́jẹ́lì jẹ́jẹ́lì, ẹ̀sìn wọn wá bẹ́sìn wọn dààmú ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́. The same àwọn èyí tẹ́rí tàjọ kó ara kálẹ̀ káàkiri náà níta pé torí pé kí Ògbómọ̀ṣọ́ kó lè bá a dá ẹ̀yìn ẹ̀kẹ́ bá kó Ògbómọ̀ṣọ́. The same people náà sọ pé èmi Zubairu Muhammed Taofik fẹ́ kó terrorist wọ̀lú ni, just because I frighten them, pé fún orí ara wa náà ní ẹjẹ́ ká tiẹ̀ dẹ́rù bà wọ́n pé àjọ ní mọ́sálásí náà ni. The same people nínú àwọn táwọn struggle fún ìlú náà pé kò bá ti le tó bá yẹn bí tó ń gbà tó ẹ̀kọ́ fẹ́ gbé terrorist wọ̀lú ni, tí ẹ̀ ò ní traces rẹ̀ tó pé lẹ́nu àwọn táyà àjọ ń jìjàngbara láti ń gbọ́ pé wọ́n ní mo ní mo fẹ́ mú terrorist wọ̀lú ni. Ẹ gbọ́ nǹkan tí kábíyèsí sọ. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ nípa Yunusa, ẹ gbọ́ nǹkan tí kábíyèsí sọ, ẹ gbọ́ nǹkan tí Yunusa sọ, ẹ gbọ́ nǹkan tí bàbá ṣúgà tí wọ́n wí, ààfin náà ti fi Yunusa jẹ. So àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí kábíyèsí sọ pé kí Yunusa ò ṣe, kí ló ti burú jù tó kó ṣe mẹ́tẹ̀? Kí ni nǹkan tó èwo ni wọ́n yọ ìbọn sí lọ́rùn sí nísìn nínú mẹ́tẹ̀ẹ̀ta? Kó lọ ṣe clarification nílé àwọn òbí ẹ̀ pé ilé ayélujára wọn ti bí òun. Ẹlẹ́ẹ̀kejì kan ṣe clarification pé sọ́ba sí ààfin náà ti fi jẹ àbá ààfin kọ́ ni wọ́n ti fi jẹ. Àti rí ẹ̀rí ní ìsìn látọ̀dọ̀ nínú àwọn tó mú wá látàbẹ́òkúta pé ààfin náà ti fi jẹ. Ẹlẹ́ẹ̀kẹta nínú rẹ̀ pé ògbón Ṣọ̀ún ló ní mọ́sálásí, Ṣọ̀ún kọ́ ló ní mọ́sálásí. Ṣé kábíyèsí ti kú? Ṣé ìmámù náà sì sọ pé kábíyèsí àná ti kú? Ṣé ìmámù sì sọ pé ọba kó ní mọ́sálásí? Parako yìí ń kọ́, ó ṣe pẹ̀lú kábíyèsí àná, pẹ̀lú kábíyèsí ti tòní ní ìsìn wọ́n ti jọ ń ṣe. Nígbà tí wọ́n fi yàn ní parako yìí, parako yìí lórí mọ́sálásí, ibo ni wọ́n yàn sí? Ṣé mọ́sálásí ti lé wọn ní àbí tí ìlú? Ṣé ìlú ló ní àbí ìlú kọ́kọ́? These are the three things. Yunusa lórí prove ara rẹ̀ pọ̀ mọ́nú lé ni ẹ. Ẹ jẹ́ ká prove ẹ pé mọ́sálásí ààfin kọ́ ni wọ́n ti fi ọ́ jẹ. Ẹ jẹ́ ká prove ẹ pé mọ́sálásí kì í ṣe Ṣọ̀ún kọ́ ló ní. Simple. Ṣé náà pọ̀ lọ́rẹ̀ bọ́ sórí social media ní abẹ́rẹ́ sí mọ́ gbé ègbò oríṣiríṣi ní gudugudu náà wọ́n ń jáde náà wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ó kàn án tó yẹ pé ọ̀rọ̀ Islam ní tó yẹ pé lọ́jọ́ iwájú ó lè mọ́ gba omi lójú wọn pé ṣé pátá wọn kó nípa Islam ní, pé ṣé pátá ẹ kó nínú àwọn ìran ànẹ́bì tí wọ́n lé ànẹ́bì kúrò ní Mẹ́kà sọ́pọ̀lọpọ̀ nu ẹ̀yin náà lẹ́wọ̀n ṣe wáàzì rẹ̀ pé wọ́n sì ń sunkún dọ̀la. Ẹ sọ bẹ́ẹ̀ náà, ẹni wọ́n sì ń sunkún dọ̀ ẹni tẹ́ wí fún wa nù pé gbogbo ẹni tẹ́ wí fún wa bẹ́ẹ̀ ṣe wí fún wa làwọn ń gbọ́ làwọn ń gbà. Ṣé eléyìí náà kọ̀kọ́ yìí náà lọ́gbọ́n? So gbogbo ẹ tẹ́ ń ṣe béèrè pé kí ló fà títí kábíyèsí ò lé níbi kankan. Ẹ wá wo wí èébú tí ọmọ yẹn bú kábíyèsí lé pé kábíyèsí mi sọ pé ó dùn mí, wọ́ mi akémẹ́ra, wọ́ mi inú egun. Ọba àlú kí ló tí ègbọ́n láti lu agbára wọn? Ohun tí ó bá dà ní ẹ kàn pariwo lásán ni, nothing will happen. Tá bá gbégbèsè ńlá lé lórí, ariwo lápá òun gánà tó rò kóun ní followers nígbà tábà fi wí àwọn tó ń tẹ̀lé tó ń kó kálẹ̀ káàkiri, àwọn gan wọ́n kọ́kọ́ sápò nílùú. Tí wọ́n bá fi ọwọ́ òfin àtọwọ́ agbára tó bá fi gbé, kò wá wáyé bẹ́ẹ̀, ọ̀wá gbà. I'm not rebelling o, kì í ṣe, but ìwọ̀nba tẹ́lẹ̀ mọ̀ ránṣẹ́ tí wọ́n ń fàbínú fún mi yìí, irú nǹkan tí mo fi ń control ara mi ní pé nígbà tó bá wà láàrin àwọn èèyàn àtàwọn tó sọ̀rọ̀ ara mi ọkàn tó tutù ni. That's how I been with you. Ẹ dey misuse ẹ, ẹ misuse ẹ. So this time around, màá pe orúkọ dé Galilee. Ẹni tí wọ́n bá pe orúkọ rẹ̀ pé nǹkan báyìí ló ṣe, nǹkan báyìí ló ṣe, tí ó bá tẹ́ lọ́rùn, take me to court, sue me. Ẹni tí wọ́n bá ti pe lórúkọ rẹ̀ pé lórí nǹkan báyìí, nǹkan tó ṣẹlẹ̀ nígbà báyìí, nǹkan tó ṣẹlẹ̀ nígbà báyìí ni, tó bá wrong, take me to court. I've taken it upon myself. Tó bá fọlọ́pàá mú mi, you are in trouble. Torí mo padà discover pé irọ́ náà ni gbogbo ẹ̀. I've taken all what it takes látọ̀dọ̀ PPRO.
l'Àbújá. Tí wọ́n bá fọlọ́pàá mú mi ní ìsìn, you are in trouble. The best you can do is to take me to court. Mo bá búyà rẹ̀, wọ́n náà jáde kó búyà mi. Mo bá bú bàbá rẹ̀, jáde kó bú bàbá tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Mo bá wí tí ọba wa tẹ Ọlọ́run, take me to court. Àmọ́ kó wàá fọlọ́pàá threaten mi wà láì pẹ̀lú pẹ̀lẹ́kùtù, máa tẹ̀lé wọn. Àmọ́ bẹ́ẹ̀ ni sọ pé ẹ jẹ́ ká parí rẹ̀ àlọ́ kóòtù mọ́, ẹ jẹ́ ká parí ẹjọ́ yìí sí wọn lọ́ọ̀rẹ́ iná yẹn kọ́ lọ́ọ̀rẹ́ bá mi bẹ́ẹ̀ nìkankan nínú yìí. No, kò lè ṣẹlẹ̀ mọ́ o. Ẹ jẹ́ ká parí rẹ̀, ká lọ kóòtù, ká pé wọ́n ní wọn wá kán struck it out. Wọ́n bá fẹ́ èyí tán struck out ní ìsìn, wọ́n bá fẹ́ pè wọ́n lẹ́jọ́ rẹ̀ pé mi ò lè pè wọ́n lẹ́jọ́ ni. But mo jẹ́ kó gbóngbó mi nítorí bàbá mi kan fún mi ìyìn bá lọ rí claim damages lórí case náà padà sọ pé àwọn ò ṣe mọ́ yẹn. Condition wo lè sọ pé ẹ ṣe mọ́ sí mi pẹ̀lú ìjọ sign ṣáájọ ṣe anything? Tẹ́ ẹ bá fẹ́ lọ rí tún case yẹn gbé dìde ní ìsinmi, ò sọ pé kẹ́ ẹ má lọ rí tún gbé dìde. Nígbà tó lọ́n fi wá mú yín, ó ti overdue 90 days. Tẹ́ bá fẹ́ appeal fún èmi tí ọba tẹ́mi náà tó máa fẹ́ appeal, but I did not appeal. Tó tẹ́mi gẹ́gẹ́ bá fẹ́ pẹjọ́, mo ní right láti lè pẹjọ́ lórí gbogbo yín pé ẹ kàn fìyà jẹ mí lásán ni. Just the same thing pẹ̀lú àwọn bàbá ilé ayélujára tẹ padà stroke case wọn kí pé ká jogun mi ni. Tí ẹ bá ṣe pé gbogbo bàtà fi lọ kóòtù fi dé ní sọ bá claim damages ni, nothing less than ₦750 million lórí èèyàn kọ̀ọ̀kan kálọ̀rì claim mi jẹun báwọn mẹ́fà ní àìbò ẹgbẹ́dá 600 million lórí èèyàn kọ̀ọ̀kan, kálọ̀rì claim ₦150 million each lórí pé wọ́n fìyà jẹ wọ́n, torí pé wọ́n padà rẹ́ni tó padà jáde. Tàbá sì ní ká fẹ́ máa sọ gbogbo ọ̀rọ̀ nísìn, ibi tí mò ń lọ nìyẹn o. Ara àwọn tá à ń sọ sọ̀rọ̀ ń bí nísìn, gbogbo wọn náà wọ́n fara gbà o. Ẹ̀wà tó wá dúró déédéé láti fi kájọ tó ìlú dáadáa. Èmi máa bẹ̀rẹ̀ inú bíbí ìtàkọ́kọ́ tí mo ti jẹ́ káṣírí yín ó tún yẹn wá ń dà yín láàmú kọ̀ tán lára yẹn tó wá dé ẹ̀ wá ẹ̀ tó wá ṣubú mi. I will never sit down with you again. Tí kábíyèsí bá win victory lórí pé mọ́sálásí bàbá rẹ̀ gbọ́n tí kábíyèsí wí àti fi mọ́sálásí yẹn fún wa kọ́ ní problem. Inheritance ilé bàbá wọn ni náà, inheritance ilé wọn ni. Nínú 10 nínú ilé wọn, ọ̀kan ní mùsùlùmí, mẹ́sàn-án gbogbo wọn yòókù mùsùlùmí ni wọn, ọ̀kan ní Christian, mẹ́sàn-án yòókù kan wá pé látọ̀dọ̀ wọn, ọ̀dọ̀ wọn ní Islam ní mọ́sálásí ó ti kúrò. Look at the mentality. Until we stand by him, ẹgbẹ́nu yín jáde wá, kẹ́ wá kọ statement fún gbogbo ayé pé nǹkan tẹ́ ẹ mọ̀ nìyí, ẹ jẹ́ ká publish ẹ̀ jáde. Kó bá yẹn lásìkò ẹ máa ń bẹ̀rù olówó kan torí nǹkan tẹ́ bá ti jẹ gbà lọ́wọ́ ilé, gbà lọ́wọ́ ilé, gbà lọ́wọ́. Kí ló dé? Àárín pẹ̀lú ọlọ́wọ́ bá ń kọ́. Ẹ̀yin tẹ́ ń rò pé bóyá kábíyèsí ọwọ́ kábíyèsí lọ́wọ́ ibi tó wà ní ẹ̀ tó lórí mọ́ tó ra àforíjì níbòmí tẹ́ bá ti fẹ́ mọ́ tó ra àforíjì o. Ṣẹlẹ̀ bọ́ bí Yunusa ṣe lọ sí court, ṣẹgbọ́n tó náà tó fẹ́ ara rẹ̀ sọ pé òun lọ sí court pẹ̀lú gbogbo tẹ́ Fasco Bless tó ń sọ pé kábíyèsí lọ rí pè lẹ́jọ́, kábíyèsí lọ rí pè lẹ́jọ́, kábíyèsí ọba wọn settle rẹ̀. Tó ti gbọ́ bí kábíyèsí settle rẹ̀ tọkọ̀ tí kò gbọ́? Come with another thing. Ní tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ fẹ́ tó fẹ́ ní ìsinmi pé lábẹ́nú mò ń ti sọ fáwọn godfather rẹ̀, ìwọ Fasco Bless, láti pé kí wọ́n pè ẹ́, kán pè ẹ́, kán sọ àwọn nǹkan tó ń kọ, torí tó bá yẹ pé ká máa kọ́ ni, I will take it more harder for you than you can ever think of. Ìgbà tó fi ṣe statement yẹn, mo rò pé bóyá ó gbórí padà ní ìmọ̀ pé ó mọ̀ọ́mọ̀ manipulation ni, ó manipulate ni pé ẹ jẹ́ ká kọ́kọ́ also, you are playing a mind game, ẹ jẹ́ ká kọ́kọ́ jẹ́ kára wọn balẹ̀, kí ni bá jáde sí wọn níbi kan, kí ni bá dé ìbò, kí ni bá ṣe kí ni kan. You can't do that with me. Èmi gan, I'm a one time football coach, so I know what it takes in playing a mind game. Mo dẹ̀ rí mo ka ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa àwọn philosophy ahadu tasawuf tó ní mí again, tẹ́ pé mo máa jókòó ro ìròrí mi, mo máa jókòó ro ìròrí mi, mo máa jókòó ro ìròrí mi gangan. Kì í ṣe pé nìkan ni màá sọ pé kọ́kọ́ mi yàtọ̀ sí tiẹ̀ tó ṣe pọ̀ sí tẹ́ mọ́ àwọn tó fẹ́ mọ kọ́ ní làákàyè. Àtọ́ bá fẹ́ kọ́ ẹ̀ níbẹ̀ yẹn ṣe ń ronú, kí ló dé mo fi mú ọ lọ sáré kọ́ lórí mọ́ tọ́jú àwọn wèrè? Máa mú ọ lọ bá lórí mọ́ tọ́jú àwọn wèrè náà. Kì í sáwọn onílàákàyè lọ́mọ kó síwájú àwọn tó fẹ́ gbó lọ́wọ́ wọn ni akọ́nimọ̀ ṣe ń ronú. Ó ṣe lọ sí àrò, ó ṣe lọ sí Yàbá, kó ronú, kí gbèrè ó ronú dáadáa, kó fi ronú, kó fi wá mọ̀ pé àṣé mo ti ṣàìsàn, ara mi ti yá. Tó bá jẹ́ pé ní tòótọ́ náà lọ́n kọ́ ni wọ́n ṣe ń ronú, lọ́rẹ̀ kọ́ wọn ní àrò, kó sì lọ́rẹ̀ kọ́ wọn ní Yàbá. Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.